BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀tẹ̀ òdùngbé àjírẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tí a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀sẹ̀ tuntun láwọ̀ yìí láṣẹ ọba mi alárọ̀ àbí ìròyìn ayọ̀ létí gbogbo wa yóò gbọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ti pèsè rẹ̀ fún wa láàrin ọ̀sẹ̀ yìí. Ohun tó dá lọ́rùn a máa ṣe àgbékalẹ̀ fún wa láàrin ọ̀sẹ̀ yìí. Ó yá o, ẹja tẹ̀sí ọwọ́ iwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń retí ẹ̀yin láǹfààní láti máa gbọ́ wa, àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa la máa ń gbéyẹ̀wò, á sì máa mú àwọn ìròyìn yẹn náà lọ́lọ́kan òjọ̀kan wá sí etí ìgbọ̀nyín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yọ̀nà ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bọ̀ mi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìlérí lórí ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀ Nàìjíríà, tó sì ṣe ìlérí kan. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn èèyàn mìíràn ni wọ́n ti sọ pé ẹ wò ó, ètò ẹ̀kọ́ ó jẹ́ ohun tí ó dàbí irinṣẹ́ tó lágbára láti kojú àwọn nǹkan kan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni ó mẹ́nubà débẹ̀? Ẹgbẹ̀nu ẹgbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lágbo ti ètò òṣèlú, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP igun kan ni wọ́n fẹ́ ti àwọn igun Tàmínú Turaki láti sọ ọ́ di mímọ̀ pé kí wọ́n fi òfin dè wọ́n o, látàrí bí wọ́n ṣe ṣe ìdájọ́ kan gbéyẹ̀wò láti gbé ìgbésẹ̀ kan èyí tí wọ́n ti gbé lásìkò yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ láàrin wọn? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àyáwó àyáwó lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ẹ wá gbọ́ o, wọ́n ti jáde wá sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò bu ọwọ́ lù nǹkan kan o, wípé wọ́n fáwọn èèyàn kan láti máa yá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní owó ìpè. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ já kó ń bẹ́ẹ̀, ẹ já tẹ̀sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ Nnamdi Kanu ni o. Ẹ wá gbọ́ ohun tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, wípé àwọn èèyàn rẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé ìdájọ́ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún Nnamdi Kanu ló jẹ́ èyí tí kò lọ ní ìbámu pẹ̀lú ohun tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbé kalẹ̀. Ṣé lóòótọ́ ni? Báwo lọ̀rọ̀ tó ṣe jẹ́? Ẹ̀gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ wo, àwọn mùsùlùmí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn olórí wọn ni wọ́n ti pè fún àdúrà ìṣọ̀kan àti àwọn nǹkan kan láti fi òpin sí àwọn ìwà kan èyí tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àṣírí tó wọ́n sọ di mímọ̀ bí àwọn èèyàn kan ṣe gbìmọ̀ láti sọ àdó olóró sí ilé ìjọba ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Báwo ni àṣírí wọn ṣe tú? Ta ló sọ ọ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti sin àwọn ará ìlú nígbẹ́rẹ́ ìpàkọ́ o nípa ti ohun tí wọ́n bá ń rí pé tẹ́ bá ti rí ìrìn tó ṣe àjèjì sí yín, ẹ fi ohùn lédè o, ẹ sọ̀rọ̀ sókè o. Wọ́n sọ eléyìí látàrí ìṣẹ̀lẹ̀ ìjínigbé sí ẹni tí ń ṣe obìnrin àbúrò alákòóso àná fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lẹ́yìn tí wọ́n rí gbà padà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ tá a bá wọnú ìròyìn yẹn lóní sànsàn ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pọ́wọ́ ti bá arábìnrin kan èyí tí ó ṣe àgbélẹ̀rọ ayédèrú ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ẹdó, ọwọ́ ti bá o. Ẹ gbọ́ gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pé kalẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. A máa mú àwọn ìròyìn yẹn wá lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí ní kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ ọ̀rọ̀ ìlérí lẹ́ẹ̀kan sí wípé ìṣèjọba rẹ̀ ni ó sì ní lọ́kàn láti gbógun ti ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, wọn yóò mú kí àwọn kan rọrùn nípa ti ètò ọrọ̀ ajé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wá sọ dímọ̀ pé wò ó, àwọn ò ní jọ̀wọ́ ìṣèjọba yìí sílẹ̀ fún àwọn agbésùmọ̀mí abẹ́yẹ àwọn oníwà ọ̀daràn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó sọ ilé ìdí mímọ̀ lọ́jọ́ àìkú Sunday àná láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, George Akume, níbi ètò ìsìn kan èyí tí wọ́n fi sàmì sí àyájọ́ ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti jẹyọ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Yomi Odunuga, òun ló sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sì ń tẹnumọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé láéláé òun kò ní ṣe kíni, òun kò ní jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ àbí ìṣèjọba yìí fún àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ọ̀nà làwọn yóò gbà láti gbógun ti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí ni wọ́n ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà nínú ìrìn àjò ìṣèjọba àwarawa láti ọdún 1999. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ oríṣiríṣi àṣeyọrí ní orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe, àwọn sì gbóṣùbà káre fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe jà takuntakun tí wọ́n fi àwọn nǹkan sílẹ̀ láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe àṣeyọrí. Bákan náà ló sọ pé ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ June 12, kò ní gbà, àwa kò ní gbàgbé rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí àwọn èèyàn kan ti fi ara jìn fún ìṣẹ̀lẹ̀ náà, kódà àwọn èèyàn fi ara pa tá a bá ń sọ̀rọ̀ nípa June 12 yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá kọjú sí ìṣòro tó orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Ṣe rí ètò ọrọ̀ ajé, á ṣe àtúnṣe sí, gbogbo yín lẹ máa jẹ àǹfààní rẹ̀. Ọ̀rọ̀ ìdúnkòkò ètò ààbò ìyẹn náà á tó dópin, ìjínigbé àti àwọn nǹkan míì lórílẹ̀-èdè Nàìjíríà á tó wá sí òpin. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ni wọ́n fi eléyìí léde ní ìsàmìsí ìpalẹ̀mọ́ ìṣèjọba àwarawa tó fẹ́ wáyé ní ọjọ́ 12 oṣù tí a wà yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ yẹ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, Ọ̀gágun Christopher Musa. Òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀nà kan tí òun mọ̀ láti lè gbógun ti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìwà ìgbésùmọ̀mí, ogun abẹ́lé àti àwọn oníwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni wípé ètò ẹ̀kọ́, ẹ jẹ́ ká mú lókùnkúndùn. A gbọ́dọ̀ jẹ́ kí yàrá ìkẹ́kọ̀ọ́ kó jẹ́ ibi ààbò fún àwọn akẹ́kọ̀ọ́, nítorí ètò ẹ̀kọ́ ó jẹ́ bí irinṣẹ́ kan tá a lè fi ṣe àṣeyọrí nípa àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní Ìpínlẹ̀ Kaduna lásìkò tí ó ṣe àbẹ̀wò sí àwọn kankan níbẹ̀, tí ó sì sọ di mímọ̀ pé ẹ wò, orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀tá wa ni wọ́n ti mọ bí a kù sí, tí wọ́n sì ń gbé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri. Ó wá ní ẹ wò ó, irinṣẹ́ gbòógì kan tóun mọ̀ tí òun máa sì sọ gẹ́gẹ́ bí ohun òtítọ́ ni wípé ẹ jẹ́ kí ètò ààbò kó wà ní àwọn ìyàrá ìkẹ́kọ̀ọ́. Ètò ẹ̀kọ́ tẹ́ ẹ rí yẹn, ó ṣe pàtàkì o láti lè gbógun ti àwọn nǹkan kan, láti lè jáwé olúborí. Gẹ́gẹ́ bí ọ̀gágun Christopher Musa ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun wo gbogbo àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan, òun sì rí wípé ó sì ní àwọn ibì kan tó kù sí ní àwọn ti ilé ẹ̀kọ́ wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, ètò ẹ̀kọ́ èyí tí ó fà á tí ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọn kò láǹfààní sí ètò ẹ̀kọ́ yìí ló jẹ́ kí àwọn agbésùmọ̀mí àti àwọn èèyàn kan máa ṣe bẹ́ẹ̀ máa rí wọn mú. Ọ̀gágun Christopher Musa wá ṣe àlàyé wípé ẹ wò ó, a ò lè máa lọ báyìí tá a bá rí àwọn ènìyàn tí wọn yóò lọ ní ìlànà ti ètò ẹ̀kọ́, ohun tí ò dá ni wọn yóò máa gbé káàkiri. Tí ò bá sí ẹnikẹ́ni ní yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí, eléyìí ni kò ní jẹ́ kí àwọn aráabí yìí mọ̀ tún yàtọ̀ sósì láti sọ di mímọ̀ pé àwọn ò ní gba owó ìtúsílẹ̀ àwọn ìjínigbé àbí àwọn èèyàn tí wọ́n ń ṣe àmúlò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ó sọ̀rọ̀ ilẹ̀kùn ó sì ṣàlàyé lóríṣiríṣi. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ wá gbọ́ o, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti rọ àwọn ìgbìmọ̀ kan tó ń rí sí ìlànà òfin àti ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ ní kíákíá o, kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ètò ti òfin èyí tí àwọn ẹ̀ka ti Turaki PDP tí wọ́n lọ ṣe kíni, tí wọ́n lọ ṣe túmọ̀ fún àwọn ènìyàn nítorí àǹfààní ètò òṣèlú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n fi eléyìí léde ní òpin ọ̀sẹ̀ yìí, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn ti Turaki wọ́n ti ṣe ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́nà pẹ̀lú oríṣiríṣi ọ̀nà tí wọ́n gbà túmọ̀ ètò ìdájọ́ náà. Wọ́n sì sọ di mímọ̀ pé eléyìí lè fi ìṣèjọba àwarawa sínú ewu lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé ṣẹ̀rí ìgbìmọ̀ amúṣẹ́ṣe tí àwọn Turaki ni wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ni wọ́n ń ṣe ohun tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn gbé kalẹ̀, ni wọ́n ń ṣe túmọ̀ fún àwọn ènìyàn, tí ó sì sọ di mímọ̀ pé ẹ wò ó, a fẹ́ rọ àwọn ìgbìmọ̀ tá a mẹ́nubà ṣáájú yìí kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ tí àwọn aráabí yìí fi ń tan àwọn ènìyàn káàkiri. Àtẹ̀jáde yìí ní akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Jangudu Haruna, èyí tí ó fi léde, tó sì sọ di mímọ̀ pé eléyìí ń kọ àwọn lóminú, nítorí pé àwọn aráabí yìí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí fún àǹfààní ara wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn The Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ síbi tí àjọ kan ti ń sọ̀rọ̀, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn nǹkan tí à ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ààbò rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, the Federal Competition and Consumer Protection Commission ni wọ́n ti sọ di mímọ̀ pé kò sóhun tó jọ ó wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu ìlànà kan fún àwọn iléeṣẹ́ kan láti máa yá àwọn èèyàn kan lówó ìpè ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe adarí wọn, ìyẹn Ọ̀ǹdájè Ìjágoe, ló ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé èmi ò mọ̀ sí gbogbo eléyìí o, àwọn èèyàn kan sì ń parọ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti bọwọ́ lu àwọn iléeṣẹ́ kan láti máa yá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lówó ìpè. Ẹni yìí tó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ní àná òde yìí ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kan ni òun ti rí gbọ́ tí wọ́n sì ti gbé wá sí iwájú òun wípé àwọn iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì kan ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fún láǹfààní láti wọ inú ọjà àti máa yá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lówó ìpè. Gẹ́gẹ́ bí àjọ náà ṣe tí wàá sọ dímọ̀ pé àwọn fẹ́ fi àkókò yìí jẹ́ kó yí àwọn ènìyàn yékéyéké wípé kò sóhun tó jọ o, òun ò sì lọ́wọ́ sí, kò dẹ̀ sí ohun pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó sọ eléyìí ní ìbámu àwọn ìwé ìròyìn tí wọ́n ti ń gbèròyìn náà láti ọjọ́ Ẹtì Friday wọ ọjọ́ Àbámẹ́ta Saturday wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Ti bu ọwọ́ lu àbádòfin àwọn ẹ̀ka iléeṣẹ́ kan láti máa yá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lówó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n fi orúkọ àwọn iléeṣẹ́ náà, wọ́n máa fi orúkọ wọn léde, ṣùgbọ́n àjọ FCCPC ni wọ́n ti wá jáde lásìkò yìí pé kò sóhun tó jọ ọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò lè bu ọwọ́ lọ kankan. Kíkulé kó gbọ́ kó lọ sọ fún toko. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Nnamdi Kanu. Kí ló ń ṣẹlẹ̀ sí Nnamdi Kanu àti àwọn ènìyàn rẹ̀? Wọ́n ní ẹgbẹ́ IPOB ni wọ́n ti kéde rẹ̀ wípé olórí àwọn Nnamdi Kanu ló gbà pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti gbé ìgbésẹ̀ kan nípa ti ìdájọ́ kan èyí tí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ọ̀dọ̀ adájọ́ àgbà Justice James Ọmọtọ́ṣọ́, wípé ẹ wò ó, Ọmọtọ́ṣọ́ yìí gangan ló ṣe ohun tó lòdì sí ìlànà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kó tó rán Nnamdi Kanu lọ sí ọgbà àtúnwàṣe títí láéláé. Ẹ wá gbọ́, wọn ní Justice Ọmọtọ́ṣọ́ ní ogúnjọ́ oṣù kọkànlá ọdún tí ó kọjá ni wọ́n ní Nnamdi Kanu jẹ̀bi àwọn ẹ̀sùn ìgbésùmọ̀mí àti àwọn kankan èyí tí wọ́n fi rán lọ sí ẹ̀wọ̀n gbére. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé má gbàgbé pé ìlú Sókótó ló wà báyìí níbi tí ó ti ń ṣe ẹ̀wọ̀n rẹ̀. Àwọn tí Nnamdi Kanu, ẹgbẹ́ IPOB náà tí wàá fi àtẹ̀jáde kan léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ wọn, Emma Powerful, láti kéde rẹ̀ wípé a ti bẹ̀rẹ̀ o, a fẹ́ tẹ̀síwájú, a fẹ́ lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n gbére yìí. Nínú ọ̀rọ̀ yìí ni àwọn èèyàn yìí ti wá sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nítòótọ́ àwọn ni wọ́n kọ ìwé ẹ̀sùn kọ tako Nnamdi Kanu tí ó sì lẹ́tọ̀ọ́ láti gbéná wojú wọn níbi ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Emma Powerful wá sọ di mímọ̀ wípé nítorí ìdí kan ni ẹni tí ń ṣe Nnamdi Kanu ṣe gba àwọn nǹkan kan ní ìbámu pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n nígbà tí ilé ẹjọ́ yóò ṣe ìdájọ́, wọ́n ṣe ìdájọ́ yìí láì fi ti ìjọba ṣe, gẹ́gẹ́ bí àwọn ará bíi ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n fi léde wípé ẹ wò ó, adájọ́ yìí òun ló dá ọwọ́ wò nípa ti ìdájọ́ tí wọ́n ṣe fún Nnamdi Kanu. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, àwa máa mú àwọn ìròyìn tó kù lẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Ẹ pè kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Etí tó bá gbọ́ àlọ́ ó di dandan kó gbọ́ ààbọ̀ nípa ti àwọn ìròyìn yẹn tá a ti mú wá sí etí gbọ̀nyìn ní àárọ̀ òní. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe ń kórí. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín ìkẹyìn gbà dé ẹ̀ka ìpolówó ọjà wa ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ láti ń tẹ̀sí ọwọ́ iwájú. Ohun tó dáa ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ kó káàtó ń fẹ́ àdúrà. Eléyìí ló dífá fún bí ẹgbẹ́ àwọn mùsùlùmí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe parapọ̀ ní àná síbi ìpàgọ́ àdúrà kan tí wọ́n pè ní Eid Prayer Ground tó wà ní Agodi ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n ti dìde àdúrà fún ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn ìwà àwọn ẹgbẹ́ Boko Haram ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀, tí wọ́n sì pè fún ìṣọ̀kan láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì sọ dímọ̀ pé ìṣọ̀kan yìí gangan ló lè ṣẹ́gun ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi àkànṣe àdúrà yìí ni a ti rí àwọn ènìyàn jàǹkànjàǹkàn lóríṣiríṣi. Ìmáàmù ti ìlú Ìbàdàn, àwọn náà wà ní ìkàlẹ̀. Ẹni tó ṣojú fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ní ẹni tí ń ṣe ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ pàtàkì, Alhaji Hakeem Azeez. Bákan náà, ẹni tí ó jẹ́ ẹni tó dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ níbi ètò àdúrà náà láti rí Alhaji Muhyiddin Abdulkareem Oníhàdù. Àwọn ní wọ́n sọ ọ́ di mímọ̀ tí wọ́n sì ṣe ìwàásù fún àwọn èèyàn wípé ẹ wò ó, àdúrà ni a lè fi ké pe Ọlọ́run láti wá ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nìkan, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí gangan nípasẹ̀ àdúrà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ètò àdúrà yìí. Ẹni tí ń ṣe oníwàásù yìí wá sọ di mímọ̀ pé a gbọ́dọ̀ jẹ́ kí ìṣọ̀kan ó wà láàrin wa, a gbọ́dọ̀ jẹ́ kí ìgbàgbọ́ wa kó ṣe kí ni, kó múnádóko. Ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún ìjọba lórí ìgbìyànjú wípé wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni à ń sọ wípé ìjọba, ẹ̀yin náà ó kù sọ́wọ́ yín o, ẹ gbìyànjú, ẹ ṣe ohun tẹ́ ẹ lè ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ má jẹ́ kí ìgbìyànjú yín, ẹ má jẹ́ kó tó tẹsẹ̀ dúró mọ́, ẹ tètè gbé ìgbésẹ̀ tó yẹ bá yẹ kẹ́ gbé lásìkò yìí. Inú ìwé ìròyìn Punch ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti kéde rẹ̀, ni wọ́n ti sọ. Ìwé ìròyìn The Nation gan wọ́n gbé láàárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwa, ti sọ di mímọ̀ pé báyìí ni àṣírí wọn ṣe tú àwọn èèyàn kan tí wọ́n dìtẹ̀ láti sọ àdó olóró sí ilé ìjọba ti ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe ti sọ di mímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí abẹ́lé ní àṣírí àwọn ará bíi fi tú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde lásìkò tí gómìnà yìí ń fi ara hàn lórí ètò kan tí wọ́n pè ní ti ètò òṣèlú. Níbẹ̀ ló ti yànnàná oríṣiríṣi àwọn àṣeyọrí èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ondo kó tó di wípé àṣeyọrí eléyìí náà ó tún wáyé. Gẹ́gẹ́ bí gómìnà Lucky Ayédàtiwa ṣe ti sọ díwọ̀n pé ní nǹkan bí oṣù 3 sí 4 sẹ́yìn ni wọ́n sí àwọn onígbẹ́rẹ́ ìpàkọ́ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò nípa ti ìwà àwọn ọ̀dọ́ kan èyí tí wọ́n kóra wọn jọ pọ̀ láti sọ di mímọ̀ pé wọ́n fẹ́ kọlu ilé ìjọba ti ìpínlẹ̀ Ondo. Wọ́n ṣe àlàyé sí iwájú wípé kódà níbi tí wọ́n dé sí ní ilé ìtura kí wọ́n tó wá ṣiṣẹ́ láabi yìí, ibẹ̀ ni wọ́n ti ṣe kíni, ibẹ̀ ni wọ́n ti ń gbèrò gbogbo àwọn nǹkan wọ̀nyí kí wọ́n tó di wípé wọ́n ká wọn mọ́ níbi tí wọ́n ti ń jíròrò lórí àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, àwọn iléeṣẹ́ ọlọ́pàá Àmọ̀tẹ́kùn, àwọn ni wọ́n gbìyànjú láti ṣe àṣeyọrí yìí o, a sì dúpẹ́ fún èyí tí wọ́n ṣe. Kódà wọ́n ní iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ láti mú àwọn èèyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kóra wọn jọ pọ̀ láti rán àwọn aráabí yìí nírúfẹ́ iṣẹ́ wọ̀nyí. Gómìnà yìí sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ ohun tó ṣe gbòógì nípa ti ìlànà kan tá a fi ń gbógun ti ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ondo, wípé ẹ wò ó, ọ̀pọ̀ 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 àṣeyọrí ni àwọn ti ṣe ní ìpínlẹ̀ Ondo. Tá a máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí, a dẹ̀ dúró síbẹ̀ lásán o, a sì ń tẹ̀sí ọwọ́ iwájú. Ó ní ètò ààbò ó jẹ́ ọ̀kan gbòógì ojúṣe olórí láti rí i pé gbogbo ẹ̀ ó jẹ́ kí ni ó lọ sí gbogbo ibi tó yẹ kó lọ, ó dẹ̀ ṣe àṣeyọrí ní gbogbo ọ̀nà. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn BM News lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúgbénga Abímbọ́lá, ni ó ti gba àwọn ará ìlú lámọ̀ràn wípé ẹ wò ó, tẹ́ ẹ bá ti rí ohun tó ṣe àjèjì sí yín, ẹ fi tó wa létí o. Abímbọ́lá ẹni tó sọ̀rọ̀ àmọ̀ràn yìí lásìkò tó léwájú àwọn ọmọ yìí rẹ̀ tí wọ́n jẹ́ ọlọ́pàá àtàwọn oníròyìn lọ síbi tí àwọn ajínigbé yìí ń fi orí pamọ́ sí. Àwọn ajínigbé tí wọ́n jí àbúrò alákòóso àná fún iná mọ̀nàmọ́ná Adébáyọ̀ Adélabú àti àwọn ìbejì rẹ̀, níbi tí wọ́n jí wọn pamọ́ sí ni wọ́n lọ ní àná òde yìí, tí wọ́n sì rí Gbogbo bí àwọn aráabí yìí ṣe ń ṣe nínú agbègbè yìí. Wọ́n sọ débi wípé ibí yìí ni ó wà ní Lacon Estate ní Ayégún Olújọrò Road ní ìlú Ìbàdàn ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n máa ń jí àwọn ènìyàn gbé láàrin ìlú, tí wọ́n sì máa wà wọ́n wá sí agbègbè náà. Nípasẹ̀ ti di báyìí wípé ohun tí wọ́n fi agbègbè, ohun tí wọ́n fi ibí yìí, ohun tí wọ́n fi ń ṣe ní eléyìí. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú ní pé eléyìí ló wá jẹ́ kí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wá sí àwọn ará ìlú nígbẹ́rẹ́ ìpàkọ́. Ẹ má sọ wípé ẹ rí o, ẹ má sọ wípé mi ò sọ fún yín o. Gbogbo ohun tẹ́ ẹ bá ti rí ẹ tó ṣe àjèjì sí ẹni àjèjì tẹ́ ẹ bá rí tó ń rìn gbèrègbèrè, ẹ tètè fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí o, kí a tètè mọrúfẹ́ ìgbésẹ̀ èyí tí a fẹ́ gbé lórí ọ̀rọ̀ wọn. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ó di ìpínlẹ̀ Ẹdó níbi tí iléeṣẹ́ ọlọ́pàá náà ti ṣiṣẹ́ takuntakun lápá ibẹ̀ yẹn. Wọ́n rí ọwọ́ tó arábìnrin kan tó pera rẹ̀ ní Uzebo Emmanuel, tí gbogbo èèyàn mọ̀ sí Azawoman, ní pé òun náà ó pẹ̀lú àwọn èèyàn kan láti gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kan káàkiri. Wọ́n ní afurasí yìí ló sọ di mímọ̀ pé òun jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ kan tó wà ní ìlú Benin, ní pé wọ́n jí akẹ́kọ̀ọ́ tó fi léde pé wọ́n ti jí gbé o, tó sì sọ di mímọ̀ wípé wọ́n padà rí wípé ọ̀rọ̀ tí arábìnrin yìí pín káàkiri ìròyìn ẹlẹ́jẹ̀ ní o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ ló ti tanná fọ́nká lórí ẹ̀rọ ayélujára kó tó di wípé ọwọ́ ba arábìnrin yìí. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní àná tí í ṣe ọjọ́ Àìkú Sunday láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ẹ̀nà Ikọ̀ Edem, òun ni ó sọ di mímọ̀ pé arábìnrin yìí mọ̀ọ́mọ̀ fi ìròyìn eléyìí, ó mọ̀ọ́mọ̀ fi léde ní o láti fi dàbàrú ètò ààbò àti àwọn nǹkan kan láàrin ìlú. Ṣùgbọ́n ní báyìí ọwọ́ ti bá o, a sì ti mú sí àkóló wa nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ sí iwájú àti sí iwájú. Ẹ wò ó, ẹ jẹ́ ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan nípa ti àwọn ìròyìn yẹn. Ẹ ti gbọ́ ìlérí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wípé àwọn ò ní jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ìwà ìgbésùmọ̀mí àbí àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti sọ wípé ètò ẹ̀kọ́ ó jẹ́ nǹkan gbòógì tá lè lò gẹ́gẹ́ bí irinṣẹ́ fi kojú ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti gbọ́ bí Ọ̀gágun Musa ṣe sọ. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn igun ti PDP, wọ́n tún tún bára wọn fà ó, wọ́n sì ní kí wọ́n lọ tọ̀nà wádìí ẹ̀ka tí àwọn Túràkì lórí ìgbésẹ̀ kan tí wọ́n ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ wọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò sóhun tó jọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n bu ọwọ́ lu àwọn iléeṣẹ́ kan láti máa yá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lówó ìpè o kí wọ́n san padà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn tí Nnamdi Kanu, àwọn náà jáde o, wọ́n sọ wípé ẹ wò ó, adájọ́ yẹn ló ṣí ọ̀rọ̀ ni kò fi ti ìjọba ṣe o, àpò ara rẹ̀ ló ti mú ìdájọ́ tó ṣe fún Nnamdi Kanu. Kí lẹ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, àdúrà ìṣọ̀kan ní ohun tá a lè ṣe àmúlò rẹ̀ o nílẹ̀ Yorùbá láti gbógun ti gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwọn ẹgbẹ́ mùsùlùmí kan náà jókòó sí yẹn ní ìlú Ọ̀yọ́. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà Lucky Ayédàtiwa ó padà sọ̀rọ̀ ó ní àṣírí wọn tú àwọn èèyàn tí wọ́n fẹ́ sọ àdó olóró sí ilé ìjọba, àṣírí wọn tú. Ikọ̀ Àmọ̀tẹ́kùn àti iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ṣe àṣeyọrí yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tí wọ́n rí àwọn ará bíi gbà padà àbúrò obìnrin tí alákòóso àná àti ìbejì rẹ̀ méjì nígbà tí wọ́n ṣàbẹ̀wò sí ilé táwọn ará bíi tọ́jú wọn sí, ní alábòójútó tí wàá jáde sọ̀rọ̀ di mímọ̀ pé ẹ wo ẹ̀yin ará ìlú, ó kò sọ́wọ́ yín o, ohun tẹ́ ẹ bá ti rí tó ṣe àjèjì sí yín, ẹ tètè fọ́hùn o, ká lè mọ irú ìgbésẹ̀ tá a gbé lórí rẹ̀. Ẹ inú ìwé ìròyìn tá a ti mú wá àti sọ di mímọ̀ fún yín. Báwo ló lọ ṣe rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Arábìnrin tó ń gbé ìròyìn ìjínigbé káàkiri ní ìpínlẹ̀ Ẹdó, ọ̀rọ̀ ọwọ́ ti bá o, ọwọ́ ti bá. Kí lẹ rí sí àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi Ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó ní ọ̀ṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Àmúbọ̀wọ́ tá a bá ń sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ọdún ní mí kì í ṣàìmọ̀ polówó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tá a máa sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Justin Madugu, ló ti ní ìgbàgbọ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n yóò jáwé sí òbí láti lè rí i pé wọ́n ṣe dáadáa ní ìpalẹ̀mọ́ ìdíje ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n na orílẹ̀-èdè Senegal pẹ̀lú àmì ayò 2-1 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó wáyé ní ìlú Rẹ́mọ ní ìlú Ìkẹ́nnẹ́ ní ọjọ́ Ẹtì Friday. Asisat Oshoala àti Tony Penny ni wọ́n láǹfààní láti mi àwọn méjèèjì fún orílẹ̀-èdè Nàìjíríà kó tó di wípé àwọn ará bíi wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n mi àwọn ẹyọ kan. Tó bá di ọjọ́ Ajé òní ní ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì náà yóò máa wáyé kojú orílẹ̀-èdè Senegal bákan náà. Ẹni tí wọ́n ṣe Justin Madugu ló ti wá sọ dímọ̀ pé òun máa ti kọjú àfojúsùn òun síbi ìdíje àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀ WAFCON tí yóò máa gbìnàyà ní àìpẹ́. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹni Sam Sodje. Òun ni ó ti ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó dunni púpọ̀ púpọ̀ o bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe kùnà láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, nípa ohun tí ó dùn òun púpọ̀ púpọ̀ ní pẹ̀lú àwọn oríṣiríṣi ojúlówó agbábọ́ọ̀lù èyí tí a ní. Ó wá dùn òun pé wọn ò ní lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé ipò orílẹ̀-èdè DR Congo la pàdánù àǹfààní yìí sí lọ́wọ́ ní abala goléwòmí kí n gbà sí ọ, tó fi di pé àwọn ni wọ́n lọ tí kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí nǹkan ṣe ti wá dúró dúró lásìkò yìí, Efe Sójè ni ó ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣì ń fún àwọn èèyàn nírètí, tí ó sì ti bọ́ wípé wọ́n lè wọ́gi lé àwọn tí ó DR Congo látàrí pé wọ́n ṣàmúlò àwọn agbábọ́ọ̀lù èyí tí kò tó lórí tí wọn kò yẹ ní orí pápá. Sójè ló ti wá sọ dímọ̀ pé ẹ wò ó, àwa tá a ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2002, àwa la mọ bí nǹkan ṣe rí, ṣùgbọ́n dùn wá ó bá a ṣe lọ ní àsìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua. Ẹni tó fẹ́ kojú Anthony Joshua, ìyẹn Christian Pereira, ló ti sọ di mímọ̀ pé òun yóò ṣe kíní yẹn fún Anthony Joshua nínú ọ̀rọ̀ ìkìlọ̀ èyí tí ó fi léde láìpẹ́ yìí, tó sì sọ di mímọ̀ pé òun ṣèlérí láti ṣe ohun tí yóò ya àwọn ènìyàn lẹ́nu nígbà tí òun bá kojú Anthony Joshua ní ìlú Jeddah lórílẹ̀‐èdè Saudi Arabia ní ọjọ́ 25 oṣù keje. Ó sọ eléyìí níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ṣáájú ìjà náà èyí tí yóò máa wáyé, tó sì sọ di mímọ̀ pé òun ti gbáradì o, òun ti gbáradì gan ni láti rí i pé òun yóò ṣe dáadáa níbi ìjà yìí, àti pé ohun tóun máa ṣe fún Anthony Joshua ó máa yà á lẹ́nu, ó dẹ̀ máa ya ọ̀pọ̀ àwọn ènìyàn lẹ́nu, gẹ́gẹ́ bí Pereira ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Agbábọ́ọ̀lù kan, ìyẹn Christian Eriksen, òun ni wọ́n tún sọ di mímọ̀ pé ó mà tún ṣàdédé wó lulẹ̀ ní àsìkò tí ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́ ń sọ̀rọ̀ ń lọ nígbà tí orílẹ̀-èdè ń kojú orílẹ̀-èdè Ukraine. Wọ́n ní Christian Eriksen yìí ni wọ́n sọ di mímọ̀ pé ó ti ń ṣe dáadáa lásìkò yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Denmark ṣe ti fi léde sójú òpó ayélujára wípé agbábọ́ọ̀lù yìí òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó ṣàdédé wó lulẹ̀. Má gbàgbé, lẹ́yìn ọdún 5 tí irúfẹ́ nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Finland ni ó tún di pé irúfẹ́ nǹkan wọ̀nyí tún ṣẹlẹ̀ sí Eriksen. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé lásìkò yìí ó ti ń gba ìtọ́jú, gbogbo nǹkan sì ti ń padà bọ̀ sí ipò fún Christian Eriksen, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Denmark. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ tí àwọn Arsenal. Ẹni tí ń ṣe akọni wọn, ìyẹn Paul Merson, òun ni ó ti sọ dímọ̀ pé Tẹ́ bá lọ rò ó pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n fẹ́ ta balógun wọn, ìyẹn Martin Odegaard, ìrònú wèrè ni yóò jẹ́ fún àwọn tí Arsenal tó bá jẹ́ pé wọ́n ń gbèrò láti ṣe irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí. Òní madness ni ló jẹ́ fún òun tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal bá wá lọ rò wípé wọ́n fẹ́ lọ ta agbábọ́ọ̀lù yìí, nítorí agbábọ́ọ̀lù yìí ó ṣe pàtàkì fún wọn púpọ̀ púpọ̀, ó dẹ̀ máa wúlò fún wọn lọ́jọ́ iwájú. Ẹ má gbàgbé wípé Odegaard yìí ló jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal tí wọ́n máa gba ife ẹ̀yẹ EPL lásìkò rẹ̀ lẹ́yìn Patrick Vieira. Níbi tí ọ̀rọ̀ wá dé yìí, wọ́n ti ń sọ di mímọ̀ pé gbogbo bí nǹkan bá ṣe ń lọ pẹ̀lú Martin Odegaard, wọn yóò máa fi tó àwọn ènìyàn létí. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Lamine Yamal. Lamine Yamal, agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun ló ti sọ̀rọ̀ wípé àwọn náà rò ó wípé òun lè gba àmì ẹ̀yẹ Ballon d'Or kí Ousmane Dembele kó tó tún gbà á ní ọdún tí ó kọjá. Nígbè lótìtọ́ òun rò ó pẹ̀lú oríṣiríṣi ìbò tí òun rí. Lamine Yamal ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé òun náà sì ní ọjọ́ iwájú láti gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ló ti wá sọ ọ́ di mímọ̀ pé òun rò pé òun náà yóò gbà lọ́jọ́ tí wọ́n kéde rẹ̀ ní, ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ tí òun ti gbójú tí òun ò sì lè wẹ̀yìn mọ́, ní pé ó dáa fún Ousmane Dembele bó ṣe gba àmì ẹ̀yẹ náà, pé òun máa máa dàgbà sí ní gbogbo ìgbà láti rí pé òun náà gbà á ní ọjọ́ kan. Ó ní ọṣẹ wọn lọ́kàn àti gbogbo ẹni tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́ níbí láwọn lè mọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ojú ni mí kì í ṣàmọ̀ fúlùkù àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ̀jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wa o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.